Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Fẹ́ ṣe show, ẹ fẹ́ ṣe show, ẹ ti sáré bọ́ta wùrùwùrù wẹ̀wẹ̀. Àbí ibi tẹ̀dẹ̀ wá fẹ́ gọ̀ sí díẹ̀ ní pé ibi tó bá ti pọ́n yín lé ẹ̀ kí ń gbọ́, àmọ́ tó bá ti ní pé wọ́n sọ̀rọ̀, wọ́n bú yín díẹ̀, ẹ̀ sáré bọ́ta, ẹ̀ tán live show. Ìgbà orúnmọlẹ̀ ò lè dọ́dọ̀ tèmi. Èmi ò tiẹ̀ mọ tó ń jẹ́ bẹ́ẹ̀ náà. Anyway, ẹni tó lò fún náà ló ti lò fún yẹn, tí yẹn dẹ̀ kọ́ lápá tó yẹ á sì máa gba ṣọ́ọ̀bù show tó ṣe yẹn. Yóò bá ṣọ́ra gan ẹ tó lò yẹn á ṣèǹjẹ̀ sí ó. Ìyẹn ọ̀kan anybody kọ̀ọ̀kan rí mi, nítorí èmi náà ò kí ẹ̀ kò yẹ. Ìyẹn ọ̀kan anybody kọ̀ọ̀kan rí mi. Ẹ lágbájá kan máa bú ẹ, ìyẹn ò tún lè dàrú bá mi lẹ́rù mọ́ láyéláyé. Anybody kan máa ṣe show fún ẹ, ìyẹn ò tún lè já mi láyà mọ́, kò yẹ. So sórí gbogbo manipulative tricks tí wọ́n ń lò yẹn, ayé àtijọ́ ló ń jẹ nígbà tó jẹ́ pé tẹ́sábọ̀dù bá jáde, gbogbo á dà lọ síbẹ̀. Kó tó parí, Àbíkẹ́ náà jáde, gbogbo á náà dà lọ síbẹ̀. Àkó tó ṣe kínní kọsọjí náà jáde. Wọ́n bá jáde ńsìn, ẹni pé ká gba TikTok lọ, ká máa lọ, ká lọ máa ṣeré ni kò dàbí mọ́. Òun náà wàá rí pé gbogbo rádaràda tíwọ́ náà ń ṣe díkẹ́ wàá rí pé kò dùn mọ́. Kí ni mo rí? Wàá rí pé kò dùn mọ́. Ìwọ náà kàn wé pé jẹ́ kí n tún padà, kí n wà relevant díẹ̀. Ta ni ká lò nà? Àwọn ní pé zí màmá bú ẹ pagbo, ẹ jẹ́ ká lọ lò yẹn náà. Ibi tí ìwọ wá fi bẹ́ẹ̀ fẹ́ gọ̀ sí díẹ̀ tí mo ti rí pé kọ́lọ́n jẹ́ kó máa gbọ́n, kó máa dẹ̀ ronú bí ọmọ ọkùnrin. How you doing, sir? Bí ọmọ ọkùnrin, wàá wá wo gbogbo àwa tá a jọ́kùnrin, wo bá a ṣe ń ronú, wàá wá máa compare mọ́ bí wọ́n ṣe ń ronú. Tẹ́bi tọmọ bá wà tí ò bá smart, fún yàn ká tó mọ̀ pé o fẹ́ gọ̀ díẹ̀. Kí ni mo sọ? Tọmọ bá wà tí ò bá smart, kò dìgbà tó bá sọ fún wa pé ògbọ́n máa gọ̀ díẹ̀. Ìwọ òrílẹ̀ ìgbà òrí agbẹ́dẹ́gbẹ́yọ òré bí òrí láti sinẹ́ mọ báǹkì láti sinẹ́ last king ẹ bó bá ṣe unite gẹ́gẹ́ bí ọkùnrin. Outcast ni wọ́n àdá ẹnu torí oníkóbokòbo èèyàn kan ní oníkóbokòbo. Kí náà ń pè é? Ẹ ṣégeyà a rí pé tó bá máa sọ̀rọ̀, kì í á sọ̀rọ̀ normal, kì í ṣe pé ó máa manipulate ẹnìkan kan ọlọ́kan. Jìrú Ọlámídé tá à ń play show ẹ̀, for example, àwa tí ń bá Dorcas ìjà kan, Ọlámídé tó gbé báńgà tiẹ̀ dé show tá à ń ṣe fún Dorcas ń sì kì í ṣe pé à ń ṣe kóhun àti Ọlámídé jà mí, pé àwa náà ti ń bá ń pò tẹ́lẹ̀ tí Ọlámídé yẹn kàn dàbí pé bí helping show fún wa láti tún fi attack Dorcas sí ni. Kì í ṣe pé bóyá a fẹ́ ṣe show Ọlámídé, therefore káfọ́rá àwọn méjèèjì gbára wọn. Ibi tó yí táwa fi yàtọ̀ nìyẹn, torí ó lè má rò pé ṣèbáwọn náà play Ọlámídé, Ọlámídé tá a play àti ń bá Dorcas jà. Mi ìdẹ̀rẹ́ pé bàtí ẹni jàrí lóòótọ́ máa ń ṣe bí ẹni pé ó gbọ́n jura ẹ lọ, àkọ̀dẹ̀ máa ń wù ẹni torí tó bá dójú ìjà kò yẹ. Tán bá ní terrorist kan wá ká ẹ mọ́lé, ó ṣeé ṣe kán lọ́wọ́ kán wá àwọn military kán ló yẹ lọ defend ọmọ aláìgbọràn yìí. Ó ṣeé ṣe kó jẹ́ mi náà ni máa dúró tí máa ní kàkà kẹ́ yìnbọn fọmọ yóò yá, ó yá, ìwọ tó ní kinní, ó yá, máa yìnbọn sí mi, kémi náà máa yìnbọn sí ẹ kí n protect ẹ. Tó mo sì máa ń fojú yẹn náà wẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ó pẹ̀lú ẹni tá à ń protect. Àwọn wọ́n máa ń ròyìn pé Lágbájá yẹn ń toró ní sùúrù, tẹ̀mẹ̀dù yẹn ń toró ní sùúrù. Jẹ́ kí n lọ tẹ̀sí lójú, jẹ́ kí n lọ manipulate ẹ̀, jẹ́ kí n wo bó ṣe máa bá àwọn lágbájá kan jà, jẹ́ kí n wo bóun àti tẹ̀mẹ̀dù kan ṣe máa jà, jẹ́ kí n dàárín wọn rú. Kí ló fún ẹ l'assurance pé mi lè gbé fóònù sí kí n call sí màmá? Mo lè call ẹ̀ dáadáa, mo lè call ẹ̀. Kí ló wà bẹ́ẹ̀? Kò sí kankan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lẹ́yìn jàjà kú for the fact pé tẹ̀jọ́bọ̀ jẹ̀ gbogbo yẹn kò kí ń jẹ́ kí mi ò lè bàjá. Do you understand? Ẹ̀hún tó dẹ̀ ṣe bodè ní láti sọ, wọ́n ní láti sọ. Kò dẹ̀ tí ìdàgbàjọ ní tí mi lè bú lọ. Kò yẹ ìbá bí gbogbo ọmọ kan tó 50, kò tí ìdàgbà tó ẹni tí mi ò lè bú. Ìyẹn sí màmá. Ayé ò ní yí padà. Kí rélùwé forí balẹ̀ fún mọ́tò níbi tá a dé ní tí mo rí lára sí màmá, kò lè dìde kó jáde kó lóun jẹ pagbo yí mi ká lọ, kò tó bẹ́ẹ̀. Tó bá jáyé ìgbà tí mo sì wá Nàìjíríà gan, ó possible kò já àwọn tí màá kọ́ ní primary school àbí secondary school, ó máa pẹ̀lú wọn, àìmọye tó tẹ̀ jù lọ dáadáa. You understand? So kò tí ì dàgbà ju ẹni tí mi lè pè ní zi mama àbí kí lóru orúkọ ẹ̀ gangan, mi orúkọ ẹ̀ gangan láì fi màmá sí, kò tí ì dàgbà jù lọ. Wàláì, àwa náà kéré náà ayé, àmọ́ ká wá rírú ọmọ ìṣípẹ́rín bí rí ti tiẹ̀ kó máa rò pé irú brain tàwa báyìí ló máa tẹ́ pẹ̀lú. Ah. Ṣé nítorí orí mi pẹ̀lú ẹnu nínú Facebook, ó wá lanúlẹ̀, kò jẹ́ kó mọ ẹgbẹ́ ẹ mọ́? Nítorí orí mi pẹ̀lú ara ẹ lórí Facebook, tó bá dẹ̀ mú gbó tí gbó bá fẹ́ yí ẹ lórí, jẹ́ káwa tètè mọ̀, ká lè mọ róògùn tá a máa fún ẹ. Tó bá dẹ̀ jẹ́ pé ká rọ ẹ pa ni, ká kúkú rọ ẹ pa. Àìrọ ẹ pa ẹ náà kí ló kúkú já mọ́? Nothing. Ju kó máa ṣe ṣòbí ọ̀dẹ̀ lọ. Ah, kò lè dé dákúdákú lágbájá lóhùn, kò lè dá tẹ̀mẹ̀dù lóhùn. Ó bá ṣe kinní kan, lágbájá ṣe tó fún ẹ jọ. Ó mọ iye ṣóòtì lẹ́gbàá ti fi kàn kò kàn kò kàn kò. Wọ́n bá bí ìyá ẹ̀rí kò pé lẹ́gbàá lásán, kó má gba ìfọ́tí olóyìí. Kí ni mo wí? Tán bá bí ẹrẹ lásán, ìwọ pé lẹ́gbàá lásán, kó má jẹ ìfọ́tí olóyìí. Tó bá fẹ́ ṣe show fún mi, tó bá rí pé mo ṣe mistake ibì kan, ṣe show, sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, bú mi tó bá fẹ́ bú mi, má attach show ẹnìkan mọ́ mi. Ẹ pàgbọ́ wá gbọ́, Zee Mama ṣe show fún ẹ, ẹ kíní kan kìíní kan. So ò wá rí expect rẹ̀ mi kí n wá bọ́ síta wàràwàrà ń gbé. Mi ò dẹ̀ ní bá ẹ wí náà, mi ò ní bá ẹ wí, mi ò ní bá ẹ wí. Ká ní pé ńgbà tó ṣe kí Lizzy ti ignore ẹ ni, kó ti fi ẹ wé ṣe ń dé ńgbà yẹn ni, tóun náà fi jáde tó fi ń sáré ṣe show, bóyá ò bá ti mọ̀ pé ò relevant mọ́. Wàhálà o. Ká ló ti ignore ẹ ńgbà yẹn ni, tí kì í ṣe pé òun náà sáré lọ gbé show tí mo ṣe, tí wọ́n ló analyse tó fi tó ń twist ìjà, tí yẹn náà sáré lọ gbé show tó bẹ̀rẹ̀ sí ní bú èbú. Ká ló ti ignore ẹ ni, bóyá ò bá ti mọ̀ pé o ti ń tẹ́ lọ. Irú eléyìí náà gan pàápàá gan ṣe lè kébì gan ignore ẹ̀. Àmọ́ ó dá bí mo ṣe fèsì ẹ̀ yìí jòkè wá ní mo lọ ń pe sí mama kí ní sí mama come over here, kémi náà ṣẹ̀ṣẹ̀ wá lọ máa play show tí sí mama ti ṣe ní ṣáà náà àbíjẹta ló ṣe show ọ̀hún, kí wọ́n bẹ̀rẹ̀ sí níbu. Tó bá yá, wàá jókòó, wàá lo ọpọlọ ẹ̀ positive, wàá think about something tó máa wà productive. Tí bá ṣe show tí mo mess up, jáde kó o ṣe show, kó o bú mi, kò yẹ ò sí yẹ, it's not a big deal. Dodo ńgbà tó wá play show Zee Mama, tó ń pariwo bí ajá, tó ń gbó bí ọ̀wàwà, tó kọrin mọ́lẹ̀ bí àgbò tó fẹ́ kàn, èwo ló kàn wọ́n ń bẹ̀ pẹ̀lú Zee Mama ṣe show fún mi? Ẹ èwo ló kàn ẹ́ ń bẹ̀ pẹ̀lú pé Zee Mama ṣe show? Sáré gbé show ẹ̀ gbùrùgbùrùgbùrù. Ṣé wọ́n sọ fún ẹ pé dọ́ọ̀mì ìgbọ́ show Zee Mama à ń purọ́? Mi ò rí bí show tí wọ́n gan tó ṣe mí gbọ́.
Mo ní láti béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣó, because mo mọ ohun tó o máa ṣe. Ọlọ́run, tí n bá gbọ́ ṣó yẹn kọ́, ilẹ̀ tí mo máa wọ̀ sùn rèé. Ìgbà mo máa kọ́kọ́ gbọ́ lọ́dọ̀ lẹ́gbàá ni mo fi comment lọ sọ́dọ̀ lẹ́gbàá. Ìgbà tí mo ṣe tán, mo béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé o play show sí màmá? Wọn ní bẹ́ẹ̀ ni, pé o play bẹ́ẹ̀ part kan ní show sí màmá. Mo ti mọ ibi tó ń lọ, kò nídìí kí n lọ wo show yẹn, mo ti mọ ibi tó ń lọ. O rò pé kébì náà sáré lọ gbọ́ kí n wá fò síta sí mama, come over here, gbẹgbẹgbẹgbẹ. Àwa ti above gbogbo nonsense yẹn, kò yẹ. Àwa ti above gbogbo nonsense yẹn. Àwọn kan ló lè máa ṣe fún tó máa máa mú wọn, kò yẹ. Àwọn kan ló lè máa máa ṣe fún tó máa máa mú wọn. Kì í ṣe irú èmi mọ́. Kí ni mo sọ? Kì í ṣe irú èmi mọ́. Tó bá dẹ̀ fẹ́ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, jẹ́ kó jẹ́ pé obìnrin ló máa wà ní receiving part. Irú bí mo ṣe ṣe show sí tó fi twist Lizzy Anjorin, obìnrin nìyẹn, wẹ́dọ̀mà ó lè tètè jáde, ìyẹn ló máa ti níyì, kò yẹ. Àmọ́ tó bá jẹ́ pọ́kùnrin ni, àfọkùnrin tó rí ò bá pé náà máa sọ pé wọ́n ṣe show àwọn fall sí trap rádaràda dìdìrín tó gbélé yẹn, kò yẹ. Àfọkùnrin tí ò bá ní làákàyè bíi titi ẹ náà máa sọ pé lọ́wọ́ show DKY, ó sọ̀rọ̀ kan, ó play show lágbájá kan, wọ́n wá ń sọ pé kinní kan tó ń tọ̀ wá wá jáde, táwa lòun lọ ń bú another speaker. Ká nígbà ó ṣe show tèmi tó fi manipulate Lizzy Anjorin, ká ló gbé call mi ni, kò bá má sí jà. Àmọ́ òun náà fall sí trap, excuse me, sí trap dìdìrì tó gbélẹ̀. Ohun tó dẹ̀ ń ṣe é ni pé ó rò pé kí n máa bú u lọ, ó yẹ ká lè jà náà. Ẹ ó sọ pé mo jorí ẹja, ó fi bú mi, ó yẹ kí wọ́n lè dá lóhùn. Mo ṣáàrí tó ń jáde, dálísì lóhùn, dálísì lóhùn. Orí ẹ ti dàrú. Tó bá lísìn dáadáa ni àti pé mo máa ń sọ pé àbúrò mi ni. Níjọ́ tóun náà bá wá jáde, tó bá ní pé ẹ gbàgbé yìí ká ò kì í ṣẹ̀gbọ́n mi mọ́, èmi náà ló ń ṣàbúrò mi mọ́, kò yẹ. Ipa tá a bá pamọ́ awẹ́ ọ̀gbẹ̀rì ni àgbọ̀dọ̀ kọ́ máa wo bẹ́ẹ̀. Nígbà tó lẹ́gbọ́n mi lélẹ́yìí, máa filẹ̀ láyé àbúrò náà ni. Tó bá jábúrò mi ló bọ́ ló wá bú mi ńkọ́? Ṣé máa bọ́ síta, máa bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá bí wọ́n ṣe ń gbó yìí ni? A máa ṣe lóko òru náà ni, kò yẹ. A ní pé o ní ọpọlọ gidi ni. Bí èmi ṣe ń ronú ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń ronú. Ẹ̀yin lẹ́lẹ́gbẹ́ èpo lójú, àwa sì máa ń rojú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tán bá bá wa sọ̀rọ̀, tá a máa wí pé òkè ẹni tó sọ̀rọ̀ yìí àti bá sọ nǹkan bẹ́ẹ̀ yẹn náà rí tó dẹ̀ gbà sí wa lẹ́nu, ní tó náà dẹ̀ gbé wá ń sìn, jẹ́ ká gbà sí lẹ́nu. Ìyẹn náà sọ pé abẹ́rẹ́ lókun dì í,